Àwọn ọba tí wọn yóò tó bíi 20 lápá àgbègbè gúúsù ìpínlẹ̀ Kwara, ìyún Southern Kwara, wọ́n mà ti ránṣẹ́ sí gbajúgbajà akọni ọmọ Yorùbá tó jẹ́ gbajúgbajà jàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá ní Olóyè Sunday Adéníyì Adéyẹmọ, ẹni tí gbogbo ayé mọ̀ sí Sunday Igboho tàbí Ìgbòho Òòṣà. Wọ́n ti ránṣẹ́ sí bàbá o, wọ́n sì ti ké gbàjarè sí pé kó jọ̀wọ́ kó wá gba àwọn ogun ti débòde o, àti pé àwọn Fúlàní afẹ̀míṣòfò tí ìjọba ń pè ní báńdíìtì wọ́n ti fẹ́ẹ́ fẹ̀mí àwọn ṣòfò tán, wọ́n sì ti fẹ́ẹ́ jí àwọn èèyàn kó, èyí tó jẹ́ kí ọ̀pọ̀ àwọn kó ti sá kúrò nílùú, kó ti fi ìlú sílẹ̀, ìyẹn lọ sí ìlú Ìlọrin tàbí àwọn ìlú míì tó bọ́ síta ní ìpínlẹ̀ Kwara. Àtúnwí asán tàbí ká ní kì í ṣe ìròyìn mọ́ kéèyàn ṣẹ̀ṣẹ̀ máa sọ pé ètò ààbò ìpínlẹ̀ Kwara ó mẹ́ẹ̀ẹ́ kọjá sísọ. Láti bí ọdún tó kọjá ní ìfẹ̀míṣòfò lóye tí wàá gba ìpínlẹ̀ Kwara, pàápàá ní apá gúúsù Kwara tí wọ́n ń pè ní Kwara South. Ọ̀pọ̀ àwọn ìjọba ìbílẹ̀ tó wà ní apá gúúsù Kwara ní àwọn afẹ̀míṣòfò ni wọ́n ti fẹ́ẹ̀ jẹrun tán. Bẹ́ẹ̀ ló jẹ́ wípé ọ̀pọ̀ àwọn ọba aláyé ni wọ́n ti gbé adé tán sá kúrò láàfin. Ọ̀pọ̀ àwọn ọba iná ti yọ lẹ̀kẹ̀ kúrò lọ́wọ́ àti lọ́rùn, tí wọ́n ń jẹ́ kó di mọ̀ páwọn ò lè jẹ́ kẹ́nìkankan wá pa òun, tí wọ́n sá kúrò nílùú. Bẹ́ẹ̀ lọ́pọ̀ àwọn ọba làwọn afẹ̀míṣòfò yìí ni wọ́n ti jí gbé, tó jẹ́ pé òbítíbitì owó ni wọ́n fi gba òmíì lẹ̀. Kódà àwọn míì wọ́n kú sí àkàtà àwọn afẹ̀míṣòfò. Ṣá o, nígbà tí ọ̀rọ̀ yìí tó ti wá mú wọn lóminú, tí wọ́n ti rí wípé àwọn agbófinró apá àwọn ò fẹ́ ká ọ̀rọ̀ yìí mọ́, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àwọn ọba bíi 20 ní ìpínlẹ̀ Kwara lápá gúúsù Kwara tí wọ́n ti ń rí ìṣòro ètò ààbò, ìyún Kwara South Traditional Rulers, àwọn bíi 20 ló mà ti ránṣẹ́ sí olóyè Sunday Igboho pé kó jọ̀wọ́ kó wá gba àwọn ní ìpínlẹ̀ Kwara, kó rántí wípé ara Yorùbá náà ní àwọn, tí ò bá ń ṣe pé Fúlàní ti padà gba ìlú náà, ó ti gbà mọ́ àwọn lọ́wọ́. Àwọn pé àwọn ọba yìí wọ́n bẹ Sunday Igboho pé kó jẹ́ kí àwọn ẹ̀ṣọ́ ààbò ìrú ẹkùn ẹ̀ kó ṣiṣẹ́ dé ọ̀dọ̀ àwọn ní ìpínlẹ̀ Kwara. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ pé eléyìí nínú jẹ́ kí Sunday Igboho kó gbà ó, tó sì ti rán àwọn ọmọ ìrú ẹkùn lọ sí ìpínlẹ̀ Kwara láti lọ dáàbò bò wọ́n. Kódà nínú àwọn nọ́mbà ìrú ẹkùn tó fi síta, Sunday Igboho ti padà fi ti ìpínlẹ̀ Kwara kún. Nígbà tó ń fìdí eléyìí múlẹ̀, ọwọ́ Onírè ti ìlú Onírè, Ọba Abdulrahman Fábíyì tó ti sá kúrò nílùú àti láàfin, ó jẹ́ kó di mọ̀ pé lóòótọ́ ni ìròyìn yìí o. Ó ní àwọn ọmọ ogun Sunday Igboho tí wọ́n ń pè ní ìrú ẹkùn wọ́n ti wà láàrin ìlú ń ṣe ìwádìí àti ìfimúfínlẹ̀ kiri. Bẹ́ẹ̀ náà ni ẹni tó jẹ́ alákòóso ètò ààbò ní apá gúúsù Kwara, ìyún Elder Ọláìtàn Oyin Zubair, òun náà fìdí èyí múlẹ̀, tó sì ní àwọn ìrú ẹkùn wọn ti wà ní ìpínlẹ̀ Kwara, àti pé ọkùnrin kan tó ń jẹ́ Múyìwá Adéníyì ló ṣíwájú wọn wá.